Ṣe jẹ́.
Ikú Mohbad kì í ṣèmi nìkan ni kẹ́ ẹ ṣèwádìí, ẹ fọ̀rọ̀ wá ìyàwó olóògbé àtàwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ́nu wò, Naira Marley ló sọ bẹ́ẹ̀. Gbajúmọ̀ olórin hip hop nni Abdulazeez Fashola, ẹni táwọn èèyàn mọ̀ sí Naira Marley, sọ nílé-ẹjọ́ kòrónà kan tó ń gbọ́ ẹjọ́ olóògbé náà nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó láìpẹ́ yìí pé kí àwọn agbófinró ìlú Èkó ṣèwádìí ipa pàtàkì tí ìyàwó olóògbé náà Wùnmí Alọ́ba àtàwọn 14 kan tí wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn olóògbé tí wọ́n wà lọ́dọ̀ rẹ̀ láti nǹkan bíi ọjọ́ 2 ṣáájú àkókò kó tóó kú lẹ́nu wò. Àtẹ̀jáde kan tí lọ́ọ̀yà Naira Marley, Ọ̀gbẹ́ni Olúṣọlá Òkúwòbí fi síta fáwọn iléeṣẹ́ ìwé ìròyìn Punch lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí nípa ẹjọ́ tí oníbàárà rẹ̀ jẹ́ níwájú onídàájọ́ T.A. Sotobi tilé-ẹjọ́ kòrónà kan tó wà nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó ní Naira Marley ti rọ ilé-ẹjọ́ náà pé kí àwọn agbófinró ṣèwádìí dáadáa nípa Wùnmí Alọ́ba àtàwọn ọ̀rẹ́ olóògbé nítorí pé ẹjọ́ ikú náà lọ́wọ́ kan àbòsí nínú. Lọ́ọ̀yà rẹ̀ ní ohun tí oníbàárà òun ìyẹn Naira Marley sọ níwájú adájọ́ náà ni pé òun kò sí lórílẹ̀‐èdè yìí lásìkò tí olóògbé náà kú, nítorí náà òun kò lọ́wọ́ nínú ikú rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi ń kan òun yìí. Kódà Naira Marley ní òun kò níjà kankan pẹ̀lú Mohbad rárá, pé àwọn fídíò táwọn kan ń gbé jáde lẹ́yìn ikú rẹ̀ ti wáyé láìmọye ọdún sẹ́yìn kó tóó di pé ó kú. Àtẹ̀jáde ọ̀hún lọ báyìí pé Naira Marley tó ń jẹ́ ẹjọ́ níwájú adájọ́ ilé-ẹjọ́ kòrónà jẹ́ ẹjọ́ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ tó kọjá yìí. Kókó ohun tó sọ níwájú adájọ́ náà ni pé òun kò mọ̀ nípa ikú olóògbé rárá, tó sì rọ àwọn agbófinró ìpínlẹ̀ Èkó láti ṣèwádìí ipa pàtàkì tí ìyàwó olóògbé náà Wùnmí Alọ́ba àtàwọn 14 kan tí wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn olóògbé náà tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ṣáájú àkókò tó kú kó nípa ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló sọ fàdájọ́ pé fídíò tó wà níta lásìkò kan kì í ṣe tuntun. Ó ní àwọn ọ̀rẹ́ olóògbé kan tí wọn kò fẹ́ẹ́ gba ẹ̀bi ikú Mohbad ni wọ́n lọ́ọ́ hú jáde láti fi bo òótọ́ ọ̀rọ̀ ọ̀hún mọ́lẹ̀. Bẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni nọ́ọ̀sì tó ṣètọ́jú olóògbé náà sọ̀rọ̀ nípa ohun tó mọ̀ nípa ikú rẹ̀ nílé-ẹjọ́ kòrónà yìí kan náà. Pẹ̀lú ọ̀rọ̀ tí Naira Marley tí í ṣe ọ̀gá olóògbé náà tẹ́lẹ̀ sọ nílé-ẹjọ́, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n wà lókè òkun ti rọ àwọn agbófinró pé kí wọ́n ṣèwádìí dáadáa nípa ìyàwó olóògbé náà àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tí Naira Marley dárúkọ wọ̀nyí. Olóògbé Mohbad ló kú sílùú Èkó lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 lẹ́ni ọdún 27. Láti ìgbà náà ni ìwádìí ti ń lọ lórí ikú rẹ̀. Lára àwọn ẹni táwọn ọlọ́pàá ti mú nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni nọ́ọ̀sì tó ṣètọ́jú olóògbé náà, Naira Marley, Sam Larry àti Primeboy tí wọ́n lọ bá olóògbé náà jà lásìkò tó fi kú. Tolúwalékè Àlì ló kà á sí yín létí.